Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá dé báyìí. Ó tún ti ṣẹlẹ̀, ó ti di wàá gbàgbó. So àlọ́rọ̀ tó wà lẹ́yìn, everybody ló máa kàn. Ó ti kan Bàbá Adébóyè. Bàbá Adébóyè ti wọ wàhálà lọ́wọ́ àwọn blogger. Bàbá Adébóyè, Pastor Adébóyè, bàbá ti ṣe kí ni? Bàbá ti kọ̀jọ̀gbọ̀n lọ́wọ́ àwọn Nigerian blogger. Àwọn Nigerian blogger ti gbé Bàbá Adébóyè hánu. Ẹ̀yin Redeemer, Redeemer, how far, how market, ṣe gbádùn ẹ̀? Bàbá Adébóyè ti wọ gòbè, ó ti wọ wàhálà lọ́wọ́ àwọn blogger. Àwọn blogger ti ṣe kí ni? Wọ́n ti gbé Bàbá Adébóyè, wọ́n ti gbé wọn débẹ̀, wọ́n ti gbé wọn turabayé. Ẹ mọ́ bá mi pín, ẹ mọ́ bá mi pín, ẹ mọ́ bá mi pín. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn, gbogbo ayé ló máa gbọ́. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn, gbogbo èèyàn ló máa gbọ́ sẹ́ẹ̀. Gbogbo àwọn wọn Nàìjíríà, gbogbo àwọn pray for Nigeria, gbogbo àwọn Nigeria is good, e go better, Nigeria e go good. Ó ti kan Bàbá Adébóyè o. Ẹ ṣé mo pé níbi 2-3 weeks ago, àwọn ọba ilẹ̀ Yorùbá ló kàn. Nísìnyí ó ti kan Bàbá Adébóyè. Lẹ́yìn Bàbá Adébóyè ìsìn, bóyá kan Pásítọ̀ Oyèdépò. Lẹ́yìn Pásítọ̀ Oyèdépò, á kan Pásítọ̀ Kúmúyì. Lẹ́yìn Pásítọ̀ Kúmúyì, ẹ̀yin Pásítọ̀ Celestial, ẹ̀ lọ. Ẹ má gbàgbé pé ọmọ Celestial ní Lady K o. Ẹ̀yin Pásítọ̀ Celestial, ẹ̀yin náà ó máa kàn yín o. Ó kù díẹ̀ tẹ́ bá tètè ṣe kí ni, kẹ́ tètè já síra yín. Òun ni bó ṣe kan Bàbá Adébóyè ni mo ṣe tètè wá pariwo fún yín o, kí gbogbo yín lè tètè wake up, kẹ́ tètè jí o, kó tó di pé ó máa kàn yín o. Ẹ bá mi ṣí ètò, gbogbo ọmọ Nàìjíríà. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ iṣẹ́, ẹ̀yin àáfà, ẹ̀yin àáfà lọ́rin, ó ti jẹlẹ̀. Bàbá Adébóyè tí wọ́n wá chance. Bàbá Adébóyè ti wọ wàhálà. Bàbá Adébóyè ti rógo. Bàbá Adébóyè ti wọ gàù. Mo mọ̀ pé ohun tó lè mú àwọn Nigerian blogger tí wọ́n mú Bàbá Adébóyè, tí wọ́n jù wọ́n sẹ́nu hàù báyìí, ah, bàbá ò ní jẹ́ ilé ìtọ́. Ṣé wá rí gbogbo ẹ̀yin àáfà ńláńlá, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàdúrà, gbogbo ẹ̀yin àáfà alátẹnujẹ, àtẹ̀yin pásítọ̀ alátẹnujẹ náà tó kù tẹ́ ẹ̀ tìdí jẹ́, tó jẹ́ pẹ́nu lẹ ti ń jẹ́, gbogbo yín, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò máa kan gbogbo yín one by one, one by one, one by one. Inú mi tiẹ̀ tún wá dùn, ayọ̀ mi tún wá kún. Mo bá Bàbá Adébóyè yọ̀. Bàbá, ẹ kú oríire, congratulations sir. Ẹ bá mi share. Bàbá Adébóyè, congratulations sir. God will continue to bless your ministry. God will continue to be with you. God will continue to protect you. Congratulations sir. Ẹ máa wọ pé kí ló dé tí Lady K Ìfẹ́ Olúwaṣọ tó ń congrats Bàbá Adébóyè, tí tèmi máa yé mi, má dẹ̀ ṣàlàyé di congratulation yẹn fún yín. Nǹkan tí mo kàn fẹ́ ni pé ẹ bá mi share, ẹ bá mi gbé fídíò ìtúràbàyè, ẹ jẹ́ kó go viral, ẹ jẹ́ kó délé, kó dóko, kó dé gbogbo ibi tó yẹ kó dé. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ wípé Bàbá Adébóyè wọ gàù lọ́wọ́ àwọn Nigerian blogger. Ìkan náà àwọn Nigerian blogger, àwọn kan náà àwọn Yorùbá Nation, ìyẹn wá congrats Bàbá Adébóyè, ó bá wọn yọ̀ fún ohun tó ṣẹlẹ̀ sí wọn. Ẹ bi mí pé kí ni nǹkan náà tí mo ti torí ẹ̀ bá wọn yọ̀ ni wípé, ṣé mọ̀ wípé blogger ló gbé àwọn hánu, kì í ṣe kidnapper ló gbé wọn. Ṣé mọ̀ pé ó tọ́pẹ́, ó tó ká bá wọn yọ̀? Tó bá lọ jẹ́ pé kidnapper ló lọ kidnap Bàbá Adébóyè, tó gbé Bàbá Adébóyè lágá, bí àwọn blogger ṣe ṣíjú sí Bàbá Adébóyè, ṣé mọ̀ pé ìyẹn ló máa worst? Ó tó kí congrats wọn àbí kò tó bẹ́ẹ̀? Àwọn ọba, nígbà táwọn bá wọn sọ òótọ́ ọ̀rọ̀, wọ́n ń bú wa, wọ́n lẹ́nu wa ń rùn, wọ́n láì ṣọmọ gidi. Ṣùgbọ́n nígbà tí àwọn Fúlàní kidnap wọn, tí wọ́n yọ fix ẹ̀mí wọn, kí ló ṣẹlẹ̀ sí wọn? Àwa padà dọmọ gidi, a padà bá wọn dárò ẹni re tó lọ. Ṣùgbọ́n Bàbá Adébóyè ò lọ. Òun mo ṣe ń congrats wọn pé mo kí wọn kú oríire pé blogger ló kàn gbé wọn kánú. Ẹ̀yin Redeemed Church of Christ, congratulations to you all wípé blogger ló gbé bàbá hánu. Ẹ jẹ́ àjọ sáré gbọ́ ohun tí blogger sọ fún bàbá. Kí ló dà àwọn blogger papọ̀ pẹ̀lú Bàbá Adébóyè? Káàtì ẹ̀sùn tọ́, Bàbá Adébóyè is a man of God and he is doing the work of God. Why tẹ́yìn blogger Nàìjíríà? Why tẹ́yìn blogger orí social media? Why tẹ́yìn blogger abroad tẹ́wá gbé Bàbá Adébóyè sẹ́nu? Ẹja mo gbọ́n tó ṣẹlẹ̀, ohun tó fàjà. Ó ti di gòbè. Ọ̀rọ̀ tó wà nílẹ̀, ó máa kárí everybody. Olówó tí wọ́n bá rí gbé á sunkún.
Almighty God, we are suffering. Have mercy. Enough is enough. Oh, Almighty God. Hey, please have mercy. Ṣàánú. Ọlọ́run ìyanu, ṣàánú. Ajẹ̀bi, ajẹ̀bi, àríbì kankan sá sí. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí orúkọ Jésù.
Ẹ jọ̀ọ́, kí ni Bàbá Adébóyè sọ? Bàbá Adébóyè ní a Jẹ̀bi, ṣùgbọ́n àríbì kọ́kọ́ sá sí. Ẹ̀yin mélòó lẹ jẹ̀bi, bàbá? Ẹ̀yin pásítọ̀ lẹ jẹ̀bi. Lady K, wọ́n náà má gbé wọn há ni, má gbé wọn há ni. Fi blogger Àǹtí Àdùnní sílẹ̀ nà. Ẹ bàbá Adébóyè, má sọ pé àjẹ̀bi mọ́, àwa ò jẹ̀bi o. Ẹ̀yin olórí wa lẹ jẹ̀bi o. Ẹ̀yin lẹ fail àti ṣe ojúṣe yín. Ẹ̀yin lẹ fail láti sọ òtítọ́. Ẹ̀yin lẹ fail láti tan ìmọ́lẹ̀ sí agbo òkùnkùn orílẹ̀-èdè Nàìjíríà. Àwa Nigerians á jẹ̀bi. Àwa ènìyàn tí ọ̀nà ẹ̀ tó kù díẹ̀ káàtó fún á jẹ̀bi. Ẹ̀yin tẹ́tí yóò lẹ jẹ̀bi wa. Ẹ̀yin lẹ fìyà jẹ wá. Ẹ̀yin lẹ lẹ̀bi, kì í ṣe àwa. Ó yá, ẹgbẹ́.
Jésù Kristi, ẹ ṣàánú fún wa, ẹ jẹ́ ara àánú gbà, ẹ ṣàánú orílẹ̀-èdè wa, ẹ ṣàánú ẹbí wa, ẹ ṣàánú ìjọ Ọlọ́run, ẹ ṣàánú wa gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Olódùmarè, ẹ ṣàánú, ẹ ṣàánú o, ẹ ṣàánú o. Ọlọ́run ìyanu, ẹ ṣàánú o. Ẹ sọ òkùnkùn wa di mọ́lẹ̀. Ọlọ́run ìyanu, ìnira yìí ti pọ̀ jù. Olùdáǹdè, ẹ ṣàánú, ẹ foríjì wá, ẹ jọ̀ọ́, ẹ sọ òkùnkùn wa di mọ́lẹ̀. Gbogbo àwọn tó ń tẹ̀ wá mọ́lẹ̀, àwọn tó ń rẹ́ wá jẹ, ẹ ṣàṣàánú. Ọlọ́run Olódùmarè, ẹ ṣàánú. A jẹ̀bi o, a jẹ̀bi o, àwa ló jẹ̀bi o, àwa ló jẹ̀bi o. Olódùmarè, a jẹ̀bi. Àwa la múnú yín dùn, òun ni wàhálà fi dé. Dípò ká sọ pé "Ah, ẹ jọ̀ọ́," níṣẹ́ là ń sọ pé ńbo lọ́lọ́rọ̀ ń wá, ńbo lójú ẹ̀ wá, kí ló dé tó ń wo gbogbo ilé.
Bàbá Adébóyè, mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀.
Bàbá ń dá yín lò.
Mo rò pé fídíò yìí máa dọ́dọ̀ yín.
Ó máa débẹ̀, bá wa ṣí ẹ̀kọ́ dọ́dọ̀
Mi ò disrespect yín o, mi ò dé tó bẹ́ẹ̀ láti yájú sí yín, ṣùgbọ́n mo kàn fẹ́ sọ àwọn nǹkan kan.
Èmi náà mọ̀ pé Èèyàn dáadáa ni yín, ẹ̀ kí ń disrespect
Ẹ bá wa gbé ẹnu kúrò lórí ọ̀rọ̀ Nàìjíríà pé kán máa pray fún Nàìjíríà.
Wọ́n ní ẹgbẹ́nu sọ.
Ẹ má bá wa gbàdúrà fún Nàìjíríà mọ́.
Bàbá Adébóyè, Àǹtí Àdùnní ní kẹ́ gbé ẹnu yín sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà, kì í ṣèbú.
Bẹ́ẹ̀ ni. Bàbá, ẹ má bá wa gbàdúrà fún Nàìjíríà mọ́.
Ẹ má gbẹnu sí mọ́.
Ẹ yé bá wa gbàdúrà fún Nàìjíríà. Ẹ yé fi ẹ̀rù sí ara àwọn tó ń tẹ̀lé yín lọ́kàn. Number one, ẹ sọ wípé ẹni à ń jẹ̀yà, ẹni ìyà ń jẹ gbogbo wa. Bàbá, ìyà ò jẹ yín o, ìyà ò dẹ̀ jẹ àwọn ọmọ yín. Ìyà ò jẹ Lékè, ìyà ò dẹ̀ jẹ àwọn ọmọ yín yòókù. Ṣé ọmọ yín tó wà l'Amẹ́ríkà ń bí, tó likely yẹ pé bóyá kò ṣiṣẹ́, òun àtọkọ ẹ̀ tó yẹ pé wọ́n wà in charge of church, ṣé tó ń gbé ilé tó tóbi gan l'Amẹ́ríkà ń bí, ṣé àwọn nìyà ń jẹ?
Àṣírí tú.
Ìyà ò jẹ yín o, bàbá. Ìyà ò dẹ̀ jẹ àwọn ọmọ yín.
Àṣírí àwọn bàbá Adébóyè padà tú.
Ilé yín tó wà ní Ìfẹ́wàrà, Mount Carmel yín, yàrá kọ̀ọ̀kan tó ń bá fẹ́ rent ẹ̀, ₦20,000 ni ló máa san as at years ago.
Wọ́n gbélé ńlá.
Mi mọ iye tó ń san sìn. Ìyà ò jẹ yín, bàbá. Ẹ ní àwọn a lot of people tó ń fún yín lówó. Ẹ dẹ̀ ní àwọn èèyàn lot of people tí wọ́n ń fún yín ní nǹkan. So ìyà ò jẹ yín. Ẹ̀yin tẹ́ ní private jet ní ìyà ń jẹ. Bàbá, ẹ má sọ pé ìyà ń jẹ yín. Ẹ ní ìyà ń jẹ àwọn ọmọ Nàìjíríà. Ẹ ní ìyà ń jẹ àwọn tó wà lábẹ́ yín. Òkè àdúrà tẹ́ ń gbà yìí, ṣé kò yẹ kó ti gbà látọjọ́ yìí?
Ó sú mi o.
Ẹ ẹ fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀. Mo ní àdúrà tẹ́ ń gbà kò yẹ kó ti gbà. Ẹ̀yin tí yé pé ẹ wà in charge Redeem lẹ́ni ìyà ń jẹ, ìyà ò jẹ yín. Àwọn tó ń tẹ̀lé yín, àwọn ni ìyà ń jẹ.
Ìyà ń jẹ.
Ìyẹn ìkíní. Ẹlẹ́ẹ̀kejì, bàbá, ẹni àjẹ̀bi, ẹni Ọlọ́run dáríjì wá torí àjẹ̀bi. Kí la ṣe as a people?
Mi mọ̀.
Kí ni ẹ̀ṣẹ̀ wa sí Ọlọ́run? Kí lọ́lọ́run sọ pé a ṣe fóun tá fi jẹ̀bi?
Ta ni ìyá ṣe?
Mò ń béèrè ní o. Bẹ́ ṣe ń bá Ọlọ́run mu tíì, tẹ́ ṣe ń bá sọ̀rọ̀ lọ́sàn-án, lóru, ní alẹ́, láàárọ̀, láti bíi 40 years ago tẹ́ ti ń gbàdúrà fún Nàìjíríà, ó yẹ kọ́lọ́run ti sọ fún yín pé nǹkan báyìí òun la ṣe fóun tó fi jẹ́ wípé Nàìjíríà, instead tó máa máa lọ síwájú, reverse ló ń wọ̀.
Àǹtí mi ní wáyé tì, màmí.
In fact, ayé reverse Nàìjíríà gan, ó better than nǹkan tá à ń rí nísìn.
Mi ò gbọ́.
Ní ayé àtijọ́, in the 70s, in the 80s, àwọn ọmọ mẹ̀kúnnù, wọ́n ń jẹ oúnjẹ gidi. Ọmọ mẹ̀kúnnù ń jẹ yín, wọ́n á jẹ yín, wọn ò ní jẹ́ tán, wọ́n á dà yòókù nù. Ọmọ mẹ̀kúnnù mu milk, ọmọ mẹ̀kúnnù mu Milo ní ayé àtijọ́. Ayé ìsìn, ọmọ mẹ̀kúnnù ò lè mu Milo. So ayé Nàìjíríà ò tiẹ̀ reverse, àmọ́ ibi tó wà kò yé gbogbo wa. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń bá Ọlọ́run sọ̀rọ̀ tó, tí Ọlọ́run ṣe ń bá yín sọ̀rọ̀ tó, ó yẹ kó ti sọ fún yín nǹkan tó ṣẹlẹ̀. Kí ni ẹ̀ṣẹ̀ wa lọ́dọ̀ Ọlọ́run, bàbá? Ẹ feel nǹkan tó ń ṣẹlẹ̀ kò kàn yín.
Ẹ má bínú sá o, mi ò yájú sí yín. Ìyà tó wà ní Nàìjíríà ò kàn yín, kò kàn àwọn family yín, kò kàn àwọn ọmọ yín o. Àwọn tó kàn ní àwọn tó ń tẹ̀lé yín, àwọn ló kàn. Ẹ dẹ̀ ní láti sọ nǹkan tó fẹ́ gbọ́. Òun làdúrà tẹ gbà yìí. Àwa ò jẹ̀bi. Irú èmi àtàwọn ọmọ mi, mi ò jẹ̀bi Ọlọ́run.
Mi ò Àwọn ọmọ mi ò jẹ̀bi.
Tẹ́yìn bá táwọn tó wà lẹ́yìn yín bá jẹ̀bi Ọlọ́run, ẹ má sọ wípé a jẹ̀bi. Ẹ̀bi kí la ṣe? Kí lẹ̀ṣẹ̀ wa? Kí ni èèyàn ń ṣe láyé tí a tá a ṣe?
À ń gbàdúrà.
Kí ni ò yẹ ká ṣe gẹ́gẹ́ bí èèyàn tá a ṣe tọ́lọ́run fi wá ní pé òun fẹ́ máa dá sẹ̀ríà fún wa? In other words, ẹ̀ ń jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run ló ń fìyà jẹ wá ní Nàìjíríà, kì í ṣe Ọlọ́run. Àwọn olórí ta ní ló ń fìwà ìyà jẹ wá.
Àwọn olójú yìí.
Bàbá, ẹ fèsì àwọn tó ń fìwà jẹ wá gẹ́gẹ́ bí àgbàlagbà tó ti ń lọ síbi sàárè tí ò yẹ kó bẹ̀rù ikú láti sòótọ́ ọ̀rọ̀.
Màámi, mi ní wáyé.
Ẹ má ní wípé a jẹ̀bi. A jẹ̀bi rárá rárá. Ìgbà tí ẹ wá ń sọ ń sìn pé àánú o, Olúwa, àánú o, àánú o, ṣé àánú ni wọ́n fi tó Amẹ́ríkà? Ṣé àánú náà ti fi tó UK? Àánú náà fi tó Canada, Germany, Norway, Netherlands, gbogbo àwọn ìlú bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn, even Rwanda lẹ́gbẹ̀ẹ́ wa, ṣé àánú náà fi ń tò?
Kò yé mi.
Rwanda tó wà láfíríkà lọ́dọ̀ tiwa tó ti ń lójútùú, South Africa táwọn ọmọ wa ń sá lọ, ṣé àánú náà fi tò ó?
Ẹ bá mi bàbá Adébóyè. Ó sú wa o.
Èwo làánú, àánú, àánú? Kí ló dé tọ́lọ́run yín rorò tó jẹ́ pé a gbọ́dọ̀ máa pariwo lójoojúmọ́? Bá dẹ̀ ṣe ń pariwo tó, àrí solution. Bàbá, ẹ má gbàdúrà fún Nàìjíríà mọ́. Wọn ò fi àánú tó Nàìjíríà, wọn ò fi àánú tó lù ú. Ìgbà tẹ́wà as a young man, a lè sọ pàgbà ló ń ṣe yín sìn. Ẹ ti ń gbàdúrà yìí ti pẹ́ nígbà tójú wa dúdú. Tẹ máa lólúwa àánú o, fàánú gba Nàìjíríà o, àánú là ń tọrọ fún o. Àwa náà máa bá yín fẹ̀ fún gbà yẹn, à á fẹ̀ fún títí tí gbogbo òun wá há, tá a máa fi padà sílé láàárọ̀ ọjọ́ kejì. Ọ̀tọ̀ ní kẹ́ sọ pé praying for Nigeria 2 weeks, tá a máa gbàdúrà gbàdúrà, gbogbo òun wá há, ṣe la máa gùn tọ́rùn tí wá ń gùn. Gbogbo àwọn ọmọ tí yín ń sanra, ará àwọn ọmọ yín wọ́n sanra, wọn ò rù, which means wípé wọn ò gbàwẹ̀ nígbà táwa ń gbàwẹ̀. Àánú yẹn tá a ti wá ń pariwo yẹn, kò yẹ ká tí ì rí. Àánú kọ́nà fi ń tòlù. Ẹ má gbàdúrà fún Nàìjíríà mọ́ sà. Ẹ jọ̀ọ́, with all due respect, àáfẹ́ àdúrà yín, ẹ má gbàdúrà fún Nàìjíríà mọ́. Bàbá, a sí nínú òkùnkùn ní Nàìjíríà. The only òkùnkùn tó wà ní Nàìjíríà, òun ni tí NEPA bá mú lọ. A sí nínú òkùnkùn ní Nàìjíríà. The only òkùnkùn tí ó a ní, òun ni tí NEPA, up NEPA, tán bá paná pí tán tún tán. That is the only òkùnkùn tá a ní. A sí nínú òkùnkùn. A ti wà lásìkò tí ojú là. Òun la ṣe ń béèrè, la ṣe ń sọ fún yín pé ẹ má bá wa gbàdúrà fún Nàìjíríà mọ́. Bàbá, ẹni kọ́lọ́hún gbà wá lọ́wọ́ àwọn tó ń tẹ̀ wá mọ́lẹ̀. Àwọn òwò ló ń tẹ̀ wá mọ́lẹ̀ tẹ́rù ń bà yín tẹ̀ lè sọ? Ó kọjá àwọn olórí wa bíi Buhari, bíi Tinubu, bíi àwọn tí wọ́n tẹ̀yìn náà ń bá jẹ, tẹ̀ ń bá mu, tẹ̀ fi ń lọ sí State House, from one state house to another state house, from one state house. Bẹ́ẹ̀ ṣe ń lọ sí Kogi lẹ́ ń lọ sékìtì, bẹ́ẹ̀ ṣe ń lọ sékìtì lẹ́ ń lọ sí Yobe, bẹ́ẹ̀ ṣe kúrò Yobe, ẹ gba Nasarawa lọ. Tẹ́ bá kúrò Nasarawa, ẹ gbọ́ Ọ̀yọ́ State lọ. Tẹ́ bá kúrò lọ́yọ́ State, ẹ gba Ògùn State lọ. Tẹ́ bá kúrò, gbogbo àwọn lọ́balọ́ba lójòyè níjòyè, gbogbo governors lẹ́ ń bá ṣe, gbogbo àwọn tó ń rule Nàìjíríà lẹ mọ̀ tẹ́ súnmọ́. So àwọn wo náà ń tẹ̀ wá mọ́lẹ̀ tí ẹ lè dárúkọ? Ẹni kọ́ lọ́hùn gbà wá lọ́wọ́ àwọn tó ń tẹ̀ wá mọ́lẹ̀. Ọlọ́run ò ní gba anybody lọ́wọ́ anybody. Àwa ara wa la máa gbára wa lọ́wọ́ àwọn amúnisìn, gẹ́gẹ́ bí irú ẹ̀yin náà ṣe jẹ́ tẹ́ ń bá wọn ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Bàbá, tẹ́ ń ra private jets, tẹ́ ń gba billions billions ní báǹkì tí báǹkì fi ń collapse.
Ṣé gbọ́?
Intercontinental Bank ó collapse dè ní. Ará ṣọ́ọ̀ṣì yín ló collapse ẹ̀.
Ó bá tán.
Tí àwọn èèyàn ò fi níṣẹ́ mọ́ ní Intercontinental tó ń di èrò ìlú òyìnbó, ará ṣọ́ọ̀ṣì yín ni wọ́n.
Àṣírí tú.
Erastus Akíngbọ́lá, Oceanic Bank, ara wọn, ara yín ni wọ́n.
Ṣé gbọ́?
Gbogbo àwọn company company tẹ́ rà, tẹ́ convert sí ṣọ́ọ̀ṣì, àwọn company tó yẹ kó fún wa ń ṣe, tẹ́ convert sí ṣọ́ọ̀ṣì láyé ìgbà yẹn tí gbogbo wa ń pàtẹ́wọ́ fún yín, ara wọn ni wọ́n. Àwọn òwò náà ń tẹ̀ wá mọ́lẹ̀ ní Nàìjíríà tẹ́ ẹ lè dárúkọ wọn? Bàbá, question là ń béèrè o. Ẹ má gbàdúrà fún Nàìjíríà mọ́, àrùn yín ṣẹ́. Tẹ́ ẹ bá ti lè sọ tọ̀rọ̀ fáwọn ìjọba kan ṣe the right thing, tẹ́ ẹ bá lè pariwo sáwọn ìjọba wa pé kà ní wọ́n, ọ̀dájú ni wọ́n, wọn ò rí taráàlú rò, owó tó yẹ kán fi túlùú ṣe, Àwọn wo náà ń bá wọn launder ẹ̀? Wọ́n dárúkọ yín lára àwọn Panama Papers wípé bóyá ìpàdánù àwọn tó ń launder owó.
Ṣé
Ṣé lóòótọ́ ni àbírọ́ ni? Ẹ address ẹ̀. Ẹ wá ń pariwo, "Ọlọ́run àánú o, Ọlọ́run àánú o, Olúwa gbà wá o, Olúwa gbà wá." Ọwọ́ Ọlọ́run tó fẹ́ fi gbà wá dà? Níbo lọ́wọ́ yẹn wà? Ọwọ́ yẹn ò gùn tó láti ọdún tá a ti ń pè é, láti over 40 years. Ọwọ́ yẹn ò tí tó gùn tó kó wọnú Nàìjíríà kó yọ wá. Bàbá, ẹ má gbàdúrà fún Nàìjíríà mọ́. Láti wá crown ẹ̀ pátápátá, ẹ ní Nàìjíríà àmúnú Ọlọ́run dùn ni lọ́lọ́run ò ṣe gbàdúrà wa. Ah ah. Bàbá, àmúnú Ọlọ́run dùn, kí la ṣe fọ́lọ́run?
Kò yé mi.
Àgbàlétí àbàgbà lójú?
Mi ò mọ̀.
Mò ń béèrè ni o. Àbí ta ló rọ́lọ́run rí tẹ́lẹ̀ àmúnú ẹ̀dùn ló ṣe ń fìyà jẹ wá ní Nàìjíríà? Ẹ dúró ná. Nígbà tí ẹ bá sọ wípé àmúnú Ọlọ́run dùn, ẹ jọ sáà o, tó bá dà póhùn mi le díẹ̀, kò lè bí ṣe ń sọ̀rọ̀ tèmi nìyẹn.
Màmí, ẹ go ahead, ma.
Kí ni kámẹ́ríkà sọ láàrin títí ọkùnrin sọ́kùnrin? Sódómù and Gomora gangan, ìlú tó bá ń pè ní Sódómù àti Gomora, ibi tá a wà yìí ni. Ọlọ́run ò dẹ̀ bínú sí wọn, nǹkan ń lọ dáadáa. Ibẹ̀ gan ni gbogbo wa ń sá wá. Àwọn ọmọ tí yín gan wà nílùú yìí tó ń gbé bí, tó ń gbé Amẹ́ríkà ń bí. Kí ni ẹ̀ṣẹ̀ wa sí Ọlọ́run?
Bàbá Adébóyè, sọ fún wa.
Kọ́lọ́run sọ ẹ̀ṣẹ̀ wa. Wọ́n ń pààyàn ní Nàìjíríà, kò sílùú tán tí ń pààyàn. Wọ́n ń jà lọ́wọ́lọ́wọ́ ní Israeli, àtoyún inú àti kókó, gbogbo wọn ló ti kú. Tí ogun bá ṣe tán, wọ́n á tún tún ló yẹn tò, wọ́n á tún build ẹ̀ padà. Ukraine, wọ́n jà ń bẹ̀, wọ́n ti ń tún tò padà díẹ̀díẹ̀. Russia, wọ́n jà ń bẹ̀, wọ́n bà nǹkan jẹ́, wọ́n ti ń tún tò padà. Ìtorí wípé kí ni? Wọ́n ní olórí tó dáa. Olórí láàní, àwọn olórí ta ní, ìkà ni wọ́n. Àwọn olórí ta ní, ẹjọ́ ń ṣe, ẹjọ́ ń jẹ, ẹjọ́ ń mu. Kí lẹ mí bà wípé àmú àwọn òwò náà múná Ọlọ́run dùn? Àkí la ṣe fọ́lọ́run? Àgbá ojú Ọlọ́run, àbátẹ̀ mọ́lẹ̀, àbágbá etí ẹ̀ ṣárírí ta fi ṣẹ́ tó wá jẹ́ wípé kíyà máa jẹ wá.
A jẹ breakfast.
Ìlú tó tiẹ̀ ṣe nǹkan tó worst, tó jẹ́ pé nǹkan tó ń ṣe ń bẹ̀, sánmàdé tó ń sìn, wọ́n máa máa rìn wòwò káàkiri ni. Kò sí nǹkan tó ṣẹlẹ̀, ayé wọn ń da, wọ́n ń róúnjẹ jẹ, wọ́n ń rómi mu. Ẹ̀yin gan lábẹ́ ẹ̀yin, school tẹ́ dálẹ̀, member yín mélòó ló lè afford ẹ̀? Ọlọ́run wo lẹ̀ ń pè? Ọlọ́run wo lẹ̀ ń pè? Bàbá, ẹ má gbàdúrà fún Nàìjíríà mọ́. Primary yín ni o, secondary yín ni o, university yín ni o, ṣé mẹ̀kúnnù lè afford ẹ̀?
Láyé.
Èmi tí jẹ́ pé mo wà ní middle class ńgbà mo wà Nàìjíríà, primary school yín, ńgbà mo lọ bẹ̀, mo sá, ẹ̀mí mi ò gbé.
Ṣẹ gbọ́?
Ṣe nǹkan kan fẹ́ ní mẹ̀kúnnù tẹ́ ẹ̀ sọ, "Ọlọ́run gbà wá o, àánú o, àánú gbà wá o, àwa kinní kan o." Bàbá, ẹ má bínú o, mi ò yájú ságbàlagbà o, ṣùgbọ́n ẹ má bá wa gbàdúrà fún Nàìjíríà mọ́, ẹ jọ̀ọ́.
Àlàyé ọ̀rọ̀ là ń ṣe.
A nídìí àdúrà yín. Mi ò ń gbọ́ tẹ́ ṣe fídíò yìí o, ó ẹ̀ṣẹ̀ tẹ̀mí lọ́wọ́ ni. A nídìí àdúrà yín mọ́ fún Nàìjíríà. Ẹ má fi nù wá, àmọ́ jẹ. Ojú ti rà, ìgbìdá ní ojú ti rà, ojú wa ti là.
Kò ní rí nǹkan tó dáa.
Ẹ má gbé wa ní trabayé. Àdúrà ò ṣe nǹkan kan.
Ó là dáadáa ní báyìí.
Wọ́n ń tún ìlú ṣe ni, àwọn èèyàn náà ń ṣe nǹkan, àdúrà kọ́ ló ń ṣe nǹkan. Ẹ má gbàdúrà fún Nàìjíríà mọ́, àárọ̀ yín níṣẹ́ nípa Nàìjíríà mọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ lèmi fi èmi fúnra mi bẹ́ẹ̀ lómi ò bá bẹ̀yìn, èmi ń bẹ̀yìn. Ẹ má gbàdúrà fún Nàìjíríà mọ́ kọjá wípé ẹ bá wa sọ the right thing. Rice ń sìn, ó ti ń lọ bí 100,000. Mẹ̀kúnnù mi ò lè jẹun mọ́. Wọ́n ní búrẹ́dì kékeré ti wọ́n 1,000 plus. Mẹ̀kúnnù ò fẹ́ jẹun mọ́. Ẹ wá ń sọ wípé aṣẹ̀sọ́ Ọlọ́run. Ẹ kí lẹ̀ ṣẹ̀ wá wájú Ọlọ́run tí ò tí ì lè sọ fún wa látọ̀dún yìí, láti over 50 years tẹ́ ti ń gbàdúrà? Kí lẹ̀ ṣẹ̀ wá? Ọwọ́ Ọlọ́run yẹn wá kéré, ó sọ kúrú, kò lè ná sí Nàìjíríà. So Ọlọ́run ló ń gba Amẹ́ríkà tó ń bá wọn tó, Ọlọ́run ló ń gba gbogbo ìlú yòókù. Ẹ fẹ́ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà wípé a ní olórí nílùú yẹn. Àwọn olórí ta ní, gbogbo yín, including ẹ̀yin tẹ lólórí ìjọ, gbogbo yín jọ ń jẹ, ẹjọ́ ń mu ni. Ó wá dójú ẹ̀ because ẹ rí i pé àwọn members yín, wọn ò rí offering and tithe san lédè mọ́.
Á dáa fún yín.
Ẹ wá ń pariwo, "Ọlọ́run ṣàánú wa, Nàìjíríà, Ọlọ́run ṣe kinní kan."
Mi ní wá yín tì mà. Ẹ jẹ́ bá wa ṣe.
Bàbá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àfẹ́ yájú ságbàlagbà, ẹ má gbàdúrà fún Nàìjíríà mọ́. Ẹ̀bẹ̀ là ń bẹ̀yìn.
Ẹ fi tiyín ṣe tiyín.
Ara ń kan aráàlú, Ebi ń pa mẹ̀kúnnù.
Ibi tẹ́ bá wa dé yìí, ó tó gẹ́.
Àwọn mẹ̀kúnnù yẹn gan, wọ́n tún gọ̀, wọ́n yìí ń wá sí ṣọ́ọ̀ṣì, wọ́n á tún yáwó ìmí àárín á wá sínú ṣọ́ọ̀ṣì yín, á lóun wá ń gbàdúrà sọ́lọ́run. Kò wó pàdúrà tóun gbà látọjọ́ yìí. Kí lérè tí ó gbà?
Kí ló ṣe?
Ìlú tá a wà yìí, majority aráàlú yìí, wọn ò ní passport débi pé wọ́n á travel out torí ìlú wọn da. Àwa ń gba passport ní kùrà, bẹ́ẹ̀ là ń sá kiri gbogbo ìlú. Kò sí ìlú tí Nàìjíríà ò sí.
Kò sí.
Nídìí wípé káyé àwọn ọmọ wa kán lè gbé better life than us. Láti how many years la ti ń gbàdúrà kí Nàìjíríà dá? Bàbá, ẹ má gbàdúrà mọ́, èyí tẹ́ gbà ti tó.
Ẹ ṣé.
Èyí tẹ́ gbà ti tó. Ẹ máa lọ mu tíì yín pẹ̀lú Ọlọ́run tẹjọ́ mu. Bó dẹ̀ jẹ́ coffee lẹ́jọ́ mu àbí Milo, ẹ máa mu Milo yín àtọlọ́run lọ. Ẹ fi Nàìjíríà lẹ̀, ẹ fi ọmọ Nàìjíríà lẹ̀, ẹ fọ àwọn olórí Nàìjíríà lẹ̀.
Ẹ o.
Ẹ̀yin náà la máa rí ní everywhere. Bẹ́ẹ̀ ṣe ń lọ sí Àbújá, lẹ máa bọ́ sí Kánò. Tẹ bá kúrò ní Kánò, Nasarawa. Tẹ bá kúrò ní Nasarawa, ẹ gbé Èkìtì lọ. Tẹ bá kúrò lẹ́kìtì, ẹ gba Kogi lọ. Tẹ bá kúrò ní Kogi, kò sí state house tẹ kí ń dé. Kò sí state house. Gbogbo state house tẹ wá ń lọ, kí lẹ lọ ń bá wọn sọ? Sọ àwọn wo lẹ wá ń pariwo? Ṣáwa là ń rule Nàìjíríà ni? Ṣáwa là ń rule Nàìjíríà? Question ni mo kàn béèrè.
Tí ò fàjà.
Bàbá, ẹ má gbàdúrà fún Nàìjíríà mọ́. Please stop praying for Nigeria. We don't need your prayers anymore.
God bless you.
Àbí ó di ẹlẹ́ẹ̀kẹlò tẹ̀rí pé wọ́n ń pariwo, "Olúwa o, gbàdúrà fún wa l'Amẹ́ríkà. Olúwa, Amẹ́ríkà dọwọ́ ẹ, bá wa gbàdúrà fún Amẹ́ríkà, ṣàánú Amẹ́ríkà o." Èmi ò gbọ́ rí látọjọ́ tí mo ti dá Amẹ́ríkà.
Ló bá tán.
Mi ò gbọ́ kán máa pariwo, "Olúwa, gbàdúrà fún Amẹ́ríkà." Àwọn pastors wà ń bí náà, torí wípé kí ni àwọn pastors tó ń bá rí i pé ìjọba ò ṣe nǹkan tó yẹ kán ṣe, àwọn náà sọ̀rọ̀ ni, wọ́n á sọ̀rọ̀ síjọba. Wọ́n mọ̀ pé àdúrà ò tó nǹkan kan, kò dẹ̀ ṣe nǹkan kan. Bàbá, ẹ má bàa wa gbàdúrà sí Amẹ́ríkà mọ́.
Ló bá tán.
Israel ló ń jà yẹn, Clayton fi àdúrà dá ogun dúró ń bẹ̀. Ṣe bíbẹ̀ nílé Jésù? Kí ló dé tí wọn ò fi àdúrà dá ogun tó wà ń bẹ̀ kán fi dá dúró?
Ó sì wá.
Mo béèrè ní o, torí àdúrà yín, tẹ bá tiẹ̀ ń kó àwọn tó wà lẹ́yìn yín, tẹ bá ń kó wọn lómi ọbẹ̀ jẹ, tó yẹ pé wọ́n ti wà brainwashed, wọn ò mọ ọwọ́ ọ̀tún sọ́tòsì wípé nǹkan ẹ̀tọ́ ẹ̀tọ́ ni, kì í ṣàdúrà tó wá ń tẹ̀lé yín. Ẹ má fìyẹn bóbò àwa kàwa kan kọ́kọ́ máa sọ pé kínní ẹ ṣe títí títí tí ẹ bá àwọn people yìí jẹ ni. Bẹ́ẹ̀ ṣe ń bọ́ lọ́hùn mu tíì, lẹ́ ń bàjọba mu tíì. Ẹ máa lọ mu tíì yín jẹ́jẹ́, ẹ fi Nàìjíríà sílẹ̀. Ẹ máa mu tíì yín pẹ̀lú ìjọba, kẹ̀dẹ̀ máa mú pẹ̀lú Ọlọ́run bẹ́ẹ̀ ṣe.
We are suffering. Almighty God, we are suffering.
Bàbá Adébóyè, alpha market. Ẹ̀yin Redeemer, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn, àṣírí lẹ ti gbọ́ yẹn. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi tí àǹtí Àdùnní náà. Ẹ jẹ́ kọ́kọ́ ṣàdúrà fún ìyá yẹn. Ṣẹ́rí ìyá tẹ̀ ń gbóhùn wọn yẹn, blogger ni wọn, Amẹ́ríkà làwọn base sí. Ìsọ̀rọ̀ wọn, ẹ̀ ti mọ̀ wípé nígbà kan rí, ó lè má jẹ́ sí mọ́. Wọ́n jẹ́ kan nínú member Redeem. Òun ló fi mọ púpọ̀ nínú àwọn àṣírí yẹn tí wọ́n tó fún wa yìí. Àṣírí bí bàbá ṣe ń gbowó lé, tí bàbá ò sọ wípé, "Ọlọ́run ṣàánú wa o, ìyà ń jẹ àwọn èèyàn o, ilé tó wá ṣàánú fún mi tí mo kọ́ yìí, ọ̀fẹ́ ni káwọn èèyàn máa gbé bẹ̀, mi ní gbowó lọ́wọ́ wọn nítorí ìyà ń jẹ àwọn èèyàn ní Nàìjíríà." Bàbá ń gbowó wọn pàṣípàṣí. Ó dàpọ̀ ní 20,000 per night ní bàbá ń gbà. Ọmọ bàbá wà l'Amẹ́ríkà, kò ṣiṣẹ́, kò ṣàbọ̀. Obìnrin àtòun àtọkọ ẹ̀, owó Redeemer ni wọ́n ń jẹ l'Amẹ́ríkà bẹ́ẹ̀. Ọmọ bàbá wà ní UK, tí UK yẹn, aṣọ nìyẹn tà. Tẹ bá wọ ṣọ́ọ̀bù ẹ̀, suit tó kéré jù, àtìgbà tí mo gbọ́ iye tó ń tà, suit tó kéré jù òun ní ₦500,000. That was 2-3 years ago tí mo gbọ́ gbà yẹn. So nísìn, suit tó kéré jù sí á ti máa wọ ₦1 million. Á ti máa ṣe kí ni? Á ti máa wọ ₦1 million nísìn báyìí sìn. Ọmọ bàbá nìyẹn náà. Yes, ìyẹn dúró lẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀. Ẹ tó tún wá fara pẹ́ àwọn ọmọ wọn tó tún wà láwọn another country náà, àwọn ń jẹ gbádùn, wọn mutí pẹ̀lú Ọlọ́run, ọkàn wọn balẹ̀. Ẹ wo yẹn. So àǹtí Àdùnní, thank you so much, God bless you fún gbogbo àwọn àṣírí tẹ wá bá wa tú síta yìí. Ọlẹ́ni tó bá ní etí kó gbóhùn tẹ̀mí sọ. Inú mi dùn wípé another blogger tí ò tiẹ̀ bá wa sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Yorùbá nation ni wọ́n bọ́ síta tí wọ́n sọ òtítọ́ ọ̀rọ̀, because gbogbo nǹkan tá àǹtí Àdùnní sọ, gbogbo ẹ̀ pátápátá làwa ti sọ. Wọ́n ní náà láì àní nǹkan tó ń ṣẹlẹ̀ kàn ń dùn mọ́ mi, ó kàn ń dùn mọ́ mi. Ṣe ló kàn ń ṣe mí bí kíkan kó gbogbo 36 síta, kíkan bẹ̀rẹ̀ sí ní fẹ́ yín, kíkan máa rẹ́rìn, kí n máa ranjú fò ó, kí n máa kọrin, kí n máa jó, kí n máa yọ̀. Wàhálà ìbò ṣe ń ṣe mí nìyẹn, because inú mi kàn ń dùn wípé last last, ọ̀rọ̀ táwa sọ nígbà yẹn lọ tí wọ́n lẹ́nu wá ń rùn, à ń sọ tiwọn, à ń kọ ìránṣẹ́ Ọlọ́run lábùkù, à ń wojú ìránṣẹ́ Ọlọ́run. Àìmọye àwọn Redeemer tó máa wá sínú message box mi táwọn máa type àlejò kí adé láìkè yín kọjá àkótẹ́ ìsọ yìí o, ẹ bá má sọ̀rọ̀ sí bàbá Adébóyè, program tẹ ṣe fún bàbá, bàbá òde ṣe yàn bí o. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi fún mi. Wọ́n wá pé Ọlọ́run ò ní jẹ́ kó pẹ́ kó tó yé yín. Ṣé nígbà tí mo wá rí fídíò blogger àǹtí Àdùnní l'Amẹ́ríkà yìí tí wọ́n wá tú gbogbo ẹ̀, tó wá tú lẹ́sẹẹsẹ, mo lélẹ̀ yìí, etí mi nìkan kọ́ ní ò gbọ́, mo fẹ́ jẹ́ kí gbogbo ayé gbọ́.
Ọ̀rọ̀ ìjọ kìíní àná ó ti dòtítọ́. Ohun tá à ń sọ fún yín tẹ́lẹ́nu wa ń rùn, ó ti padà dòun báyìí. Yes or no? Àǹtí Àdùnní, kú òní pa yín, kò ní gbọmọ lọ́wọ́ yín, ayọ̀ yóò ní dìbànújẹ́, nítorí ẹ ti ẹ̀rọ òtítọ́, ẹ̀sùn òtítọ́ ẹ̀ ní ṣọ́kú. Aburú ò ní ṣẹlẹ̀ sí yín, kò ní ṣẹlẹ̀ sí gbogbo ẹbí yín. Gbogbo ojú tó wò mí pátápátá, gbogbo ọwọ́ tó bá mi ṣe ẹ̀ program ẹ̀ ní wàhálà, ẹ̀ ní rí bànújẹ́. Bàbá Adébóyè, àwọn market ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní gbogbo yín pátápátá lẹ máa jẹ ṣégè níyà, tí gbogbo ẹ̀yin àgbààgbà àti olórí àti pásítọ̀ àti àáfà àti Cele o kẹ́mẹ́ ní àtọ́rí lè dídé jẹ́ Cele kò lè sọ̀rọ̀ sáwọn Cele bẹ́ẹ̀. Tí n bá rí fídíò Cele tó bá ṣe yàmọ̀yàmọ̀, máa gbọ́, máa wá blog ẹ̀. That is me. Àti Cele o àti pásítọ̀, gbogbo yín pátápátá tẹpẹ́ra yín ní olórí ní Nàìjíríà yìí, gbogbo yín pátápátá lọ́run máa fi yín ṣẹ̀sín, nítorí pé kí ni? Ẹ rí òtítọ́, ẹ̀ lè sọ, nítorí gbogbo yín jẹ́ nídìí ìbàjẹ́. Bàbá Adébóyè, ẹ̀ mọ bẹ ṣe wọlé s'Aso Rock nígbà tí Buhari wọ̀ bẹ́ẹ̀, ẹ̀ mọ bẹ ṣe lọ, bẹ ṣe bọ̀. Gbogbo àwọn balẹ̀ Yorùbá, ẹ sọ wọ́n dẹlẹ́sẹ̀, sọ wọ́n dẹ aláàrẹ̀fín sórí social media láti pàṣẹ wípé ẹ gba àga nídìí wọn, ẹ jókòó síbẹ̀. Síbẹ̀síbẹ̀ náà, àrí solution rere nínú ayé wọn. Kò sí state tí ẹ lọ tí ẹ jòkó sórí àga ọba wọn tá padà gbọ́ wípé ìgbé ayé rere ó dá wọlé sí state yẹn, ayé wọn dá yí padà ní state yẹn. Kò ever ṣẹlẹ̀ rí. Kàkà bẹ́ẹ̀ ṣẹlẹ̀ ń fi ojú àwọn ọba gbolẹ̀, àwọn ọba ń yíra wọn yílẹ̀ wájú yẹn wá ní gbogbo yóò ní ṣẹ̀sìn, gbogbo ilẹ̀ ó jẹ́ àjẹyó. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀, ẹ ó tún di lọlé lóní one by one ni ẹ ó jẹ́ àjẹyó, ẹ ó tún di lọlé. Ṣe wá pé mo ti congrats, mi ò bóyí bàbá mi ò tó yájú sí yó, ṣùgbọ́n màá sọ òtítọ́ ọ̀rọ̀. Ṣe sì mọ̀ pé òtítọ́ ọ̀rọ̀ ó korò, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ sí lọ̀rọ̀, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni. Gbogbo yín pátápátá lè máa jẹ breakfast. Bàbá, nígbà tí Buhari wọ ọbẹ̀, ẹ wọlé síbẹ̀ fẹ́fẹ́fẹ́fẹ́fẹ́fẹ́, àrí solution. Yorùbá ọmọ yín, ẹ máa pẹ̀lẹ́ni tó gbàdúrà fún pé kí Tinubu débẹ̀, òun mà ló wà bẹ́ẹ̀ nísìnyí. Kí ni outcome nígbà tí gbogbo ẹ̀ dà báyìí? Kí lè rí ṣe? Ẹ wá láti ṣẹ̀, ẹ̀ṣẹ̀ wo láṣẹ? Ṣé wọn ò dìbò? Bó ṣe yẹ pàwọn kò dìbò, ṣáwọn èèyàn ò dìbò ló fà ṣẹ̀ṣẹ̀ ta ṣẹ̀ nìyẹn? Àbí wọn lọ ṣọ́ọ̀ṣì, wọn sin Ọlọ́run déédéé tó? Tó bá sọ wípé ní gbogbo orílẹ̀-èdè tí Ọlọ́run dá, ìlú wo ló sin Ọlọ́run jù? Nàìjíríà ni. Nàìjíríà ló máa ṣe 7 hours program, Nàìjíríà ló máa ṣe marathon program, Nàìjíríà ló máa ṣe kíníkan kíníkan. Ẹ ṣáà máa gbọ́ oríṣiríṣi orúkọ crusade, orúkọ program lóríṣiríṣiríṣi, fire to fire, bomber to bomber, matches, kíníkan kíníkan kíníkan, time to go, it is my time, it is my turn. Oríṣiríṣi topic program la máa máa rí, táwọn èèyàn dẹ̀ máa máa kú síbẹ̀, tó máa máa hó yeyeyeye, tó máa máa hó yeyeyeye. Kò sí ìlú tó gbàdúrà tó Nàìjíríà. Israẹli tí wọ́n ti gbé gbàgbọ́ wá fún wa gan, wọn gbàdúrà tó Nàìjíríà, wọn ò gbàwẹ̀ tó Nàìjíríà. Àwẹ̀ wọn ò kọjá aago 12 ọ̀sán. Yorùbá máa gbàwẹ̀ títí títí, wọ́n tún gba bégébégé, wọ́n gba marathon, wọ́n gba gbogbo ẹ̀. Síbẹ̀síbẹ̀, ayé Nàìjíríà máa ṣe kí ni? Back forward ni, back ló ń lọ, kò lọ front. Adẹ́dẹ̀ ṣì wá bẹ́ẹ̀ wá sọ wípé àṣẹ ẹ̀ṣẹ̀ wo láṣẹ? Ẹ mọ̀ pé ìgangan lórí ẹlẹ́ṣẹ̀. Tó bá sọ wípé ta lẹni tó ṣẹ̀, ṣẹ́rọ bí Báíbù ti mọ̀ ní pé gbogbo ẹ̀yin pásítọ̀ yẹn lẹ́ṣẹ̀ nìyí. Kí ló dé tí Báíbù sọ wípé nígbà tí ìdájọ́ bá máa bẹ̀rẹ̀, àti inú pẹpẹ ló ti máa bẹ̀rẹ̀? Kò ṣe sọ wípé látọ̀dọ̀ àwọn ọmọ ẹ̀yìn ló ti máa bẹ̀rẹ̀? Nígbà jẹ́ pé ẹni bí ní gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin àgbààgbà wọ̀nyẹn. Òun ni Báíbù fún ara ẹ̀ ṣe sọ wípé àti inú pẹpẹ àtọ̀dọ̀ gbogbo yín ní ìdájọ́ máa ti bẹ̀rẹ̀. Ẹ wá sọ àti ṣe, àti ṣe ẹ̀ṣẹ̀ wo lẹ́ṣẹ̀? Ìyàwó ló ń jẹ yín, bàbá Adébóyè. Ẹ mú kan náà àwọn ọmọ yín tí yà ń jẹ, mú bọ́ síta. Ẹ mú kan náà àwọn ọmọ yín tó rìn lílẹ̀, ẹ mú bọ́ síta. Kò sí state to state tẹ bá lọ, copter lẹ máa ń gbé kiri. Bàbá Adébóyè, ẹ̀yin Redeemer, ayé yín rè lóde àpítí ìnà. Yàtọ̀ sí Redeemer, gbogbo ẹ̀yin tẹ gbé pásítọ̀ sórí, àti Cele àti CAC àti Kérúbù àti gbogbo yín, àpítí ìnà. Àwọn àgbààgbà yín tí Ọlọ́run fi ṣe olùṣọ́ àgùntàn yín, ẹjọ́ torí Ọlọ́run, kí ló ń ṣọ́ lára yín? Wọn ò rí nǹkan kan ṣọ́, ìyà ń jẹ yín. Wọn ò ṣọ́ agbo ẹran, agbo owó lọ́ṣọ́, agbo money money, dollar dollar, agbo pounds pounds lọ́ṣọ́. Wọn ò ṣọ́ agbo ẹran ènìyàn mọ́, agbo owó lọ́ṣọ́. Bàbá Adébóyè máa máa lọ from one state to another, from one state to another pẹ̀lú helicopter ni. Bàbá will never walk on ground. Bàbá will never enter motor, torí pé kí ni? Wọ́n fẹ́ kí kidnapper kò gbé wọn. Ẹ̀yin èèyàn, tí bá ní kí n mọ̀ go deep, mo bọ̀. Tí bá ní kí n ṣe mọ́ tẹ̀síwájú, máa go deeper gan o. Mi ìdẹ̀ fẹ́ go deeper. Ẹ rí pé àǹtí Àdùnní, wọ́n ṣe program yẹn ní ìṣètọmọlúàbí, èmi náà dẹ̀ ṣe ní ìṣètọmọlúàbí. So tí bá ní kí n ṣe máa ṣe kí ni, kí n ṣe máa wọlé mọ pé nínú fùfú ní Lady K. Sùúrù tèmi ò géèjì bíi tàǹtí Àdùnní. Tàǹtí Àdùnní sọ, ẹ má bínú sà, mi ò dórí ò bá yín wò, ẹ má bínú o, ẹgbẹ́ mi kúrò mẹ́. Èmi sùúrù mi ò géèjì. Tí bá ti sọlọ, tí mo sọlọ ẹ̀kọ́ náà báyìí, àwọn èèyàn kàn gé mi jẹ ní ṣàrà. Táwọn yẹn bá ti gé mi jẹ báyìí, ó ti kọ́ lọ sí petrol, máa kọ́ flash ni.
Màá flashback, màá wò nǹkan tó ṣẹlẹ̀ sáwọn èèyàn, màá tutọ́ sókè, màá fojú gbà ní. Mi ò lè fẹ́ ṣe bẹ́ẹ̀. Ṣé mo pé man of God ni wọ́n? Man of God, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tí rí kankan. Ẹ jọ, ẹ̀yin pásítọ̀ tó kù, ọjọ́ ń bọ̀ lólúwa wí, tó bá ti tó bẹ̀rù yẹ bọ́ta. Olúwa ṣàánú wa, ìyà jẹ wá. Bàbá Adébóyè wá sọ títí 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 tí ẹ la wà nínú òkùnkùn. Kí lẹ̀ ń wò tá fi wà nínú òkùnkùn? Kí lẹ̀ ń wò tá fi dẹ́ni òkùnkùn láti ọdún tẹ́ ti gba iṣẹ́ ìránṣẹ́? Ṣé àdúrà yóò gbà mọ́? Àbí kìí ṣàtọ́dún tẹ́ ti gba iṣẹ́ ìránṣẹ́ lẹ ti ń gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà? Kí lẹ wá mú yín tẹ wá lajú yín sílẹ̀ títà lùbọ́ wá kọ̀wọ̀ tó kùkùn fi bo Nàìjíríà, tí gbogbo ìran Nàìjíríà fi wà nínú ìdè, tó fi wà nínú ìyà? Bàbá, ẹ ń parọ́ o, ìyà ò jẹ yín o. Àwọn church member ayé, àwọn tó tàràkà ju kí ló dálẹ̀ lọ dẹ́wẹ́ díẹ̀, àwọn tí ebi ń pa, tí ìyà ń jẹ ní ojú méjèèjì, nínú ẹ̀ náà lọ́tún ti máa mú ₦100, wọ́n á tún tiraka, wọ́n á dá ₦200 ní church, ẹ̀dẹ̀ ń gbà á. Pásítọ̀ ń sọra, ọmọ òjò ń gbẹ, ọmọ pásítọ̀ ń ṣe tó dá tó dá nílùú òyìnbó, ọmọ òjò, ọmọ òjò ó ta pure water létí títì, ó ta newspaper, ó ta gálà. Ẹ mọ ìyàwó guys ó ta gálà nínú hold up tó jẹ́ pé tẹ bá bí wọ́n pé, "Which church are you attending?" Wọ́n á sọ fún yín pé I'm a Redeemer. Ẹ mọ ìyá oníogun tó wà ní títì, tẹ bá bí wọ́n léèrè pé, "Which church do you attend?" Ẹ gbọ́, I'm a Redeemer. Redeemer ni. Kò sí country tẹ́lẹ̀ tí ò sí Redeem. Ìlú tí mo wà, ṣe lè káyé Redeem Church tó wà bẹ́ẹ̀? Ṣe mọ bí wọ́n ṣe ń gba owó? Ṣé ẹ mọ bí wọ́n ṣe ń gba owó níbẹ̀? You will pay your offering, you will pay tithes. Gbogbo owó yẹn, kí ni bàbá Adébóyè fi gbogbo owó tí wọ́n gbà sí church Redeem, kí ló fi ṣe? Kí ni wọ́n fi ṣe? Tí Pásítọ̀ Adébóyè, Pásítọ̀ Oyèdépò, Pásítọ̀ Kúmúyì, Pásítọ̀ ilé, Pásítọ̀ ilé, gbogbo àwọn pásítọ̀ Nàìjíríà pátápátá, owó tí wọ́n gbà lọ́wọ́ àwọn èèyàn, tí wọ́n bá lọ sí orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n kàn lọ fi máa kọ́ food bank, food bank, food bank. Bàbá Adébóyè, Lady K, calm down, mo ti fẹ́ high, mo fẹ́ pariwo lé bàbá lórí nìyẹn. Owó tí wọ́n ní kó máa fi mọ́tò gbé lọ sí bank, ẹ̀ sí Ghana Must Go, tó ń fi wù lọ sí báǹkì lọ́sọ̀ọ̀sẹ̀, kí wọ́n lọ kọ́ warehouse oúnjẹ, kí wọ́n lọ kọ́ food bank fún àwọn èèyàn, kó máa fi owó yẹn load oúnjẹ síbẹ̀ káwọn èèyàn máa jẹ́. Bàbá Adébóyè, ẹ tàn mọ́lẹ̀, ẹ̀yin lẹ sọ wá sókùnkùn, ẹ̀yin lẹ fìyà jẹ wá, ẹ̀yin lẹ bá tiwa jẹ́, ẹ̀yin lẹ ṣe ohun tí ò dáa. Ìyẹ̀ṣẹ̀ yín là ń jẹ, ìyẹ̀ṣẹ̀ yín là ń jẹ, nítorí ẹ ti jẹ dodo, ẹ lè so dodo, nítorí ẹ ti jẹun tí ò yẹ kẹ́ jẹ. Ẹ ti bọ́ ọba jẹ, ti bá president jẹ, bá senator jẹ, bá honourable jẹ, gbogbo wọn jẹ, iye ẹ̀ làwa ń jẹ, ẹ̀yin lẹ fìyà jẹ wá. Ẹ má bínú, mo try àti control ara mi ni. Bàbá Adébóyè, ẹ̀yin lẹ fìyà jẹ wá, ẹ̀yin lẹ sọ wá sínú òkùnkùn, ẹ̀yin lẹ sọ gbogbo Nàìjíríà sínú òkùnkùn, ẹ̀yin lẹ ní pray for Nigeria. Bàbá Adébóyè, I watch one of your minister tẹ́ ẹ sọ wípé lọ sílùú Amẹ́ríkà, ẹ wá sọ fún Ọlọ́run wípé tẹ́ ẹ máa fi kúrò lamẹ́ríkà, snow gbọ́dọ̀ jábọ́. Ọlọ́run dẹ̀ gbọ́, tẹ́ fi kúrò bẹ́ẹ̀, snow jábọ́. Gẹ́gẹ́ tẹ́ kúrò bẹ́ẹ̀ báyìí ní snow bẹ̀rẹ̀, làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pé ìpè adádì, snow wá ti bẹ̀rẹ̀ sí ní jábọ́. Ẹjọ́ torí Ọlọ́run, àṣeyẹ ń kọ́ṣẹ́ Amẹ́ríkà nìkan ló ti ṣiṣẹ́ wáyé tí ò lè ṣiṣẹ́ nílùú Nàìjíríà tá a forí yín sọlẹ̀ sí, tá a fi ìpè yín sọlẹ̀ sí, tí a ti pè yín, tí a ti yàn yín bí ẹni àmì òróró, tí ìyà dẹ̀ ń jẹ àwọn tó wà ní ìlú yẹn? Wáyé tí pè yín ò ṣiṣẹ́ bẹ́ẹ̀? Ṣé sọ̀rọ̀ ìpè yín ti kú ní Nàìjíríà? Àwọn pásítọ̀ Redeem tó bá wo fídíò yìí, wọ́n fẹ́ lè la fóònù wọn mọ́lẹ̀. Ní ṣé ìpè bàbá Adébóyè ní Lady K ló ti kú? Ìpè bàbá ti kú ni, because tí ìpè bàbá ò bá ti kú láti bí 40 to 50 years tí bàbá ti ń gbàdúrà fún Nàìjíríà, èso rere wo ló so? Àyípadà rere wo lórí láàrin ní Nàìjíríà? Àárín kankan. Kàkà bẹ́ẹ̀, ìyà yìí pọ̀ sí ni. Àdúrà wọn yẹn gan, ègún ló ń dà sí Nàìjíríà. Ó gbàdúrà pé kí snow má jábọ́ l'Amẹ́ríkà, snow jábọ́ l'Amẹ́ríkà. Ṣé bí bàbá ló fẹnu wọn sọ? Ẹ lọ sórí YouTube channel mi, ẹ máa bá fídíò yẹn bẹ̀, wọ́n fi ṣe program síbẹ̀. Bàbá ní snow jábọ́. Wọ́n ìtàn wọn gbàdúrà lọ ṣàánú fún wa ní Nàìjíríà, fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà láti how many years, 40 years, táàdẹ̀ ráàánú yẹn. Ẹ ti mọ̀ pé bàbá gan ló ṣépè fún wa Nàìjíríà. Bàbá, ọ̀rọ̀ yìí ti yé wa, indirect lẹ́ lò fún wa Nàìjíríà, ìpele iṣẹ́ fún gbogbo Nàìjíríà. That is why ta fi ń là nǹkan tá à ń là kọjá yìí. Kì í ṣe àdúrà lẹ ṣe. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, àníwì jù bẹ́ẹ̀ lọ lórí ètò mi, ìfẹ́ kó gùn jù. Orúkọ tí tèmi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwaṣeun wọlé tí gbọ́ yẹn láti ẹnu blogger lamẹ́ríkà. Wọ́n tú àṣírí, wọ́n tú ọ̀rọ̀, wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ sílẹ̀.
Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell yín, ẹ lè máa gbádùn àwọn program mi lọ́lọ́kan òjọ̀kan bá bá ṣe mú. Èmi máa ń mú tó dáa tó dáa wá bí mo dẹ̀ máa ń ṣẹ̀fẹ̀ gan. Ẹ ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi, mo dúpẹ́. Ìbànújẹ́ ò sí lọ́rọ̀ títí Lady K. Ìbáwò wọn kí wọ́n ta bag of rice ní 200,000 ní Nàìjíríà, àwọn tèmi á rí ṣe. Wọ́n á ṣe kí ni? Wọ́n á rí ṣe. Ẹ má bínú. Wọ́n á rí ṣe, wọ́n á rí owó fi rà. Ìyà ò ní jẹ wọ́n, wọ́n ní mọ̀ṣì, wọ́n ní mọ̀yà. Gbogbo ẹ̀yin tẹ́ fi ìyà jẹ àwọn èèyàn ní Nàìjíríà, ẹ̀san á ké o. Gbogbo ẹni bá ṣe bàjẹ́, ẹ̀san máa ń bọ̀ o. Ìgbẹ̀yìn ló dùn. Ẹ̀san á ké o. Gbogbo ẹni tó ṣe bàjẹ́, ẹ̀san máa ń bọ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ lọ download LemFi app, ẹ lọ referral code mi, ẹ fi ṣẹ́wó sí ìlú Nàìjíríà. Dọ́là ti lọ sókè gan. US$ 1 ti fẹ́ di one seven, ó ti fẹ́ di 1,700, ó ti fẹ́ di 1,700. Ẹ lọ download LemFi app, ẹ lọ referral code mi tẹ́ ẹ̀ wò lójú screen yìí, kẹ́ fi ṣẹ́ owó yín. US$ 1 is 1,235, jù bẹ́ẹ̀ lọ for now. Ẹ lọ ṣe kí ni? Ẹ lọ download LemFi app, kẹ́ máa fún ara yín rí exchange rate yẹn bó bá ṣe rí. Ẹ má tún wá gbàgbé, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra product iléeṣẹ́ tí ẹ, gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ̀yin tẹ́ ní high blood pressure, ẹ̀yin tí ẹ lè dóbò dáadáa, tí nǹkan ọmọkùnrin yóò kí ń le dáadáa, tí nǹkan ọmọkùnrin yín tí kò kí ń le dáadáa, ẹ̀yin tó jẹ́ pé jẹ̀díjẹ̀dí ló ń ṣe yín, ẹ̀yin tó jẹ́ pé back pain òun ló ń yọ yín lẹ́nu, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal, kẹ́ order fún àwọn àgbo àti àgúnmu kẹ́ fi tún àgọ́ ara yín ṣe. Ṣẹ́rí tí ẹ bá ń tọ́jú ara ẹ ní tètè gbó, ara yóò ní tètè di ẹgẹẹgẹ, ẹ jí pépé, ara yín á jí pépé, ẹ máa look smart. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní big tummy náà, iléeṣẹ́ TL Natural Herbal, wọ́n ní oògùn tẹ́ lè lò tí ikùn yín máa lọ sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ní diabetes, kò sí bó ṣe lè tipẹ́ tó, ó ti pẹ́ ní àbó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, gbogbo àwọn oúnjẹ tá à ń jẹ, ara tó ìyàtọ̀ fi jẹ wá náà nìyẹn. Tí ìlú wa bá dáa, ní sáwá sí ìlú òyìnbó ká máa máa jẹ ṣúgà, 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 ṣúgà. Even fún àwọn tó wà nílé gan pàápàá gan, gbogbo oúnjẹ tó ń jẹ, àwọn oúnjẹ kẹ́míkà oríṣiríṣi oríṣiríṣi nǹkan ló fà sí àgọ́ ara. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ní diabetes, diabetes kò dáa, ó máa ń fọyàn lójú, oríṣiríṣi nǹkan ló máa ń cause fún yàn. Ẹ tètè wá lo àgúnmu kẹ́ fi cure diabetes yẹn, kó ṣe kí ni, kó di bàbà kẹ́ máa gbúròó ẹ̀ mọ́. Bákan náà dẹ̀ tún wà ní ẹ̀yin tí ẹ bá ní high blood pressure, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal, kẹ́ order fún oògùn high blood pressure, kí high blood pressure yín kó ṣe kí ni, kó di normal. Bákan náà dẹ̀ tún wà ní gbogbo ẹ̀yin tí ẹ bá ní jẹ̀díjẹ̀dí lára, ọkùnrin ni yín, obìnrin ni yín, kò sí bí jẹ̀dí yẹn ṣe lè strong tó, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Jẹ̀dí yẹn máa disappear, ẹ̀ tún gbúròó ẹ̀ mọ́. Bákan náà dẹ̀ tún ni ẹ̀yin tẹ́ bá tún wá ní àwọn àìsàn míì lóríṣiríṣi nínú àgọ́ ara, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ọ̀gá ni wọ́n níbi ká tún àgọ́ ara ṣe, ẹ̀ tún gbúròó ẹ̀ mọ́. Ẹ̀yin tẹ́ bá nídìí WhatsApp number mi, òun lẹ̀ ń wò lójú screen. Bákan náà dẹ̀ ní hotel ìgbàlódé, ó wà ní ìlú Ìbàdàn. Ilẹ̀ ó wà láfíà Winners, $2,500. Ilé tẹ̀lé lọ́ọ̀jì sí, ó wà ní 30 minutes driving sí International Muhammed Airport. Ẹ ṣé o.